Salamu alaykum warahmatulahi wabarakatuhu. Ẹ̀yin lólùfẹ́ lórí ìkànnì Sunna TV Yorùbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé oṣooṣù la máa mú àwọn àkòrí ọ̀rọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Èyí làwọn àkòrí ọ̀rọ̀ wa lóṣù tá a wà yìí o. A ó máa ṣe àgbéyẹ̀wò nípa ìrun kíkí, bẹ̀rẹ̀ látòrí ìṣe ìmọ́tótó ká tó kírun, oríṣiríṣi ìmọ́tótó tí ń bẹ àti báwo la ṣe ń ṣe, gẹ́gẹ́ bí ká ṣe àlọ́ àlá, káwé jánábà. A wà fúnra wa ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa bá a ṣe ń kírun, oríṣiríṣi àwọn ìrun tí ń bẹ àti àwọn náfìlà. Irú ìrun wo ni Ọlọ́run yóò gbà, àwọn ìrun wo ni Ọlọ́run ò ní gbà, àwọn ohun tí ń ba ìrun jẹ́, kí làwọn nǹkan tó yẹ ká ṣe tá a bá ṣàṣìṣe nínú ìrun, tá a máa fi tún àwọn àṣìṣe nìṣe níwájú Ọlọ́run. Gbogbo àwọn àlàyé wọ̀nyí lẹ́kùnrẹ́rẹ́ la ó máa fúnra wa lórí ìkànnì Sunna TV Yorùbá, ìyẹn nínú prógámù wa fún tóṣù tá a wà yìí. Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ìrun, àǹfààní wo ni bẹ̀ nínú ẹ̀ àtàwọn ọ̀nà tá à ń gbà ṣe é, èyí tí ó fi bá ntí ẹ̀sìn fẹ́ ní ọ̀dọ̀ wa. Ẹ mú bá wa kálọ lórí Sunna TV Yorùbá. Sunna TV, ìmọ̀lẹ̀ ẹ̀sìn Islam pọ́nbélé ni.
شكرا يا ربي، شكرا.
يا راغبا في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, ẹ̀yin Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nabi, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwọn àlùmọ́ ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí ojúlé iṣẹ́ wa, ojúlé iṣẹ́ yín Sunna TV Yorùbá, níbi tá a ti ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, níbi tá a ti ń kọ́ àgbọ́yé ẹ̀sìn, tá a ti ń lékún nípa kí lọ́lọ́run wí, kí lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam kí ló sọ fún wa. Sunna TV Yorùbá, níbi tá a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah látẹnu àwọn olùmọ̀ lóríṣiríṣi, tá a ti ń kọ́ ẹ̀kọ́ báwo la ṣe ń sin lọ́wọ́ Ọba Allah, àwọn ìbáàdà wa báwo ni ó ṣe jẹ́ àtẹ́wọ́gbà níwájú Ọlọ́run subhanahu wa ta'ala. A kí yín káàbọ̀. Agbé kíkí wa látòrí àwọn tọ́lọ́wọ́ Ọba Allah ló ń sábàbí re tàfíjọ́ ná ọjà rẹ̀ yìí, kọ́lọ́wọ́ Ọba Allah jẹ́ àjọ gúnlẹ̀ sí èbúté re. Àwọn náà ni àwọn ọmọ rẹ̀ tán gbẹ̀yìn bàbá rẹ̀, àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bàbá tó jẹ́ bàbá rẹ̀ tó tán rẹ̀ tó wá fà wọn máa lẹ̀ sójú ọ̀nà rẹ̀, bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe. Akínyìn akígbìyànjú yín, akínyìn akí akitiyan yín, kọ́lá Ọba Allah kó bá wa kí yín, kó bá wa kún yín, kó bá wa ṣàlékún dáadáa yín. Gbogbo yìí tẹ́ ń ṣe yìí, Ọlọ́run Ọba Allah ò ní dàlù yín láyà. Akí Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akínyìn akígbìyànjú yín, Ọlọ́run Ọba Allah bá wa kí yín. Àgbàgbé Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akí àmójútó yín, Ọlọ́run Ọba Allah yóò bá san yín lẹ́san oore, àníṣe lásán òbí idhnillahi ta'ala. Gbogbo ẹ̀yin ọmọ bàbá pátá, gbogbo yín pátá la kí o. Àwa bí Ọlọ́run Ọba Allah yìí tẹ̀ ń ṣe yìí, Ọlọ́run kó ṣe ní sadaqatan jariya, Ọlọ́run kó ṣe ní sàárà tí ń sàn, tí bàbá yìí ó máa rí ládàá ẹgbà bẹ́yìn bá ṣe ń gba ládàá pé ẹ̀ ń mójútó iṣẹ́ bàbá tó fi í lẹ̀, ni wọ́n tún máa kọ́ ládàá lẹ̀ fún bàbá yìí pé àwọn ọmọ rẹ̀ tó fi lẹ̀, wọ́n rántí iṣẹ́ rẹ̀ tó fi lẹ̀, Ọlọ́run máa fún àwọn ọmọ náà ní ládàá. Gbogbo yín pátá la kí o, kọ́lá Ọba Allah kó bá san yín lẹ́san rẹ̀. Àwa kí Fadilatul Doctor al-Basir al-Mushrif al-Khabir, àwọn dòkítọ́rù wa, àwọn olóòtú wa, Fadilatul Doctor Abdulrahim Shitu Sani.
Àwọn ni wọ́n ń tó ètò yìí tí sì ń gba títò láti ìgbà tá a ti ń gbà á bọ̀, láti iye ọdún tá a ti ń bá a bọ̀. Àwọn ni wọ́n ń tó, ó sì ń gba títò. Làákàyè tẹ́ fi ń tó, làákàyè náà ò ní dàrú. Àlàáfíà téèyàn fi ń tó, àlàáfíà náà ò ní wọ́n yín. Lílọ bíbọ̀ yóò máa já sí rọrùn. Bẹ̀rẹ̀ látòrí yín kárí gbogbo àwọn olùmọ̀, àwọn àfáàgbà, àwọn ìmáàmù ìmáàmù, àwọn dòkítọ́rù dòkítọ́rù tí wọ́n ń gbà yẹ yín kọjá. Àbí Ọlọ́run Ọba Allah, Ọlọ́run kó tẹ́wọ́ gbà ní ìbádà lọ́dọ̀ wa o. Ọlọ́run Ọba Allah gbà wọlé lọ́wọ́ wa. Ọlọ́run má dàlú wa láyà, má jẹ́ á ṣe lásán, má jẹ́ á fi san gbèsè, já bá ń bi tó lérè. Ọlọ́run Ọba Allah, gbogbo lílọ bíbọ̀ wa yóò lùṣọ́ wa tayataya, tọmọtọmọ, tẹbítẹbí bí idnil hayyil qayyum. Àwa kí àwọn ilé agbára, àtọkùnrin wọn àtobìnrin wọn, akíyín, ẹkú làákàyè, ẹkú ètò. Ẹ̀yin lẹ ń jẹ́ ká máa ṣe é wò, ká máa ṣe é rí báyìí, tán fi ń gbọ́ wa yékéyéké, tó ń wá ń jáde, gbogbo ẹ̀ ń jáde dáadáa. Ọlọ́run Ọba Allah ò ní padà lẹ́yìn yín o. Ọlọ́run yí àwọn ọmọ fún yín, ọkùnrin yín, Ọlọ́run Ọba Allah yí àwọn ẹbí ẹ̀, obìnrin yín, Ọlọ́run yí àwọn ẹbí tiwọn náà. Àwa bá gbogbo ẹ̀ níbi tó lérè. Àwa kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ń gbọ́ wa kárí gbogbo ayé, gbogbo bí tẹ́ ń bẹ, tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, tẹ́ pé Sunna TV Yorùbá yìí náà lẹ́yìn láyò ìpè eléyìí òun lẹ́ máa gbọ́, tẹ́ ẹ sì ń gbọ́. Àbí Ọlọ́run Ọba Allah, fáwa tá ń bẹ ńlé, àrísìkí ìgbélé Ọlọ́run kò ṣe fún wa. Àwa tá a sì ń lé, tá ń bẹ lájò, àrísìkí téèyàn máa ń kó wálé látàjò, Ọlọ́run kò ṣe fáwa tá ń bẹ lájò, àtàwa tá ń bẹ ńlé, àtàwa tá ń bẹ lájò. Èyí títí ń da, títí ń dunnú àlámàrí wa yóò máa dùn sí ni. Gbogbo ohun tí ń bà wá nú jẹ́, tí ń bà wá lọ́kàn jẹ́ lórí ara wa, lórí ọmọ, lórí ìyàwó, lórí ẹbí, lórí ọkọ, lórí iṣẹ́, Ọlọ́run Ọba Allah ọba sọ dídùnnú bí idnil hayyil qayyum. Àwa abẹ́ Ọlọ́run Ọba Allah pẹ̀lú agbára rẹ̀, abẹ́ Ọlọ́run Ọba Allah pẹ̀lú àánú rẹ̀, abẹ́ Ọlọ́run Ọba Allah pẹ̀lú jẹ́ kan ṣoṣo rẹ̀, bó ṣe kó wa jọ tá ń wora wa, tá ń gbọ́ra wa láyé ń bí, abẹ́ kó kó wa jọ bẹ́ẹ̀, kó ká máa gbọ́ra wa bẹ́ẹ̀, ká máa ríra wa bẹ́ẹ̀ nù ọgbà àlùjánnà. Allahumma amin. Ìdánilẹ́kọ̀ọ́ àtòní yìí yóò jẹ́ ìtẹ̀síwájú fún ìdánilẹ́kọ̀ọ́ yìí tí a ń bá bọ̀ nípa fiqhu tahara, ìlágbọ́yé ẹ̀sìn nípa ìmára, ìṣe ìmọ́tótó fọlọ́ọ̀bá Allah. Àti wá ṣàlàyé fúnra wa pé ọkàn rẹ lọ́kọ́kọ́ fọ̀ mọ́ nínú àwọn ìdọ̀tí ẹbọ, nínú àwọn nǹkan kí nǹkan tó rìn mọ́lẹ̀, nínú àwọn nǹkan kí nǹkan tó nígbàgbọ́ sí. Ó fọ̀ kúrò ńbẹ̀ tán yányán, ó kúrò nínú ẹbọ tán yányán, ọ̀níjó kù síbì kan. Bó bá kù síbì kan, Ọlọ́run nígbà bá dà rẹ o. Ó fọ̀ ẹ̀mí rẹ yóò mọ́. Bẹ́ẹ̀mí rẹ bá wá má, ìgbà yẹn ló tó wá kan kọ́ fọ̀ ara rẹ, ó fọ̀ ara rẹ, ó fọ̀ aṣọ rẹ, ó fọ̀ àyè tó ti fẹ́ kírun, gbé ó má lọ́wọ́ àṣebáàdà náà, lọ́ọ́ ṣàlù alábòsí yọ ọ ṣe. Àwa ṣàlàyé fúnra wa pé àẹ̀gbin tá a máa ń dá lára, tá a máa ń gbé kúrò lára, oríṣi méjì ló pín sí. Ẹ̀gbin ńlá ń bẹ, ẹ̀gbin kékeré ń bẹ. Èyí tó jẹ́ ẹ̀gbin ńlá ń ta lè fi gbé kúrò lára oníkáwẹ́wẹ́ jánábà, àlùalá ò gbé kúrò lára. Ẹ̀gbin kékeré, àlùalá la fi gbé kúrò lára. Ó lè wá fi àlùalá gbé jánábà kúrò lára, ṣùgbọ́n ó lè fi jánábà dúró sípò àlùalá. Jánábà lè dúró sípò àlùalá, ṣùgbọ́n kó ṣàlùalá bó ṣe yọ ṣé òun ló dáa jù. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni pé káàárẹ̀ èèyàn kan kó wẹ̀ jánábà bá ṣe ń wẹ̀ jánábà yìí, kó wẹ̀, ó wá wẹ̀ jánábà náà tán, ló wá lọ kírun, ló wá rántí pé a ó wọn máa ṣàlùalá. At-taharatul kubra, ìmára ńlá tó jẹ́ jánábà yẹn, àlùalá tó jẹ́ kékeré yẹn ti kó sínú ẹ̀. At-taharatul kubra qad ishtamalat wa dakhalat fiha at-taharatu sughra. Àwọn ìmára kékeré, àlùalá òun ti kó sínú ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣáà lè wẹ̀ láì fọwọ́ wa, kómi má débi ọwọ́?
Ṣáà lè wẹ̀ kómi má dorí, ṣáà lè wẹ̀ kó má kápá, ṣáà lè wẹ̀ kó má kan ẹsẹ̀, kómi má gbàtà ti wẹ̀ jánábà tó mi kárí gbogbo ara wa pátá. Tọ̀hárà ti wà ló fi já sí pé tọ̀hárà tul kubra yẹn òun kó ti súgúrọ́, ó kó kékeré, ó kó sínú. Ṣùgbọ́n súnà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, kódà kó wẹ̀ jánábà, ó ṣàlù àlá nù ẹnu súnà anabi ni kó ṣàlù àlá ń bẹ̀, ó ṣàlù àlá ń bẹ̀ ní jánábà yẹn ó fi jẹ́ ìbámu pẹ̀lú lánàá tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa mẹ́nu bà alma'u alladhi tahsulu bihi at-tahara, omi tá a lè fi ṣe mára yẹn là ń bá bọ̀. Àwa lómi tá a fẹ́ lò tá a fi ṣe mára, òun la mọ̀ sí almahu tahur, omi tó mọ́ fúnra ara rẹ̀ tá a lè tún fi ṣe mímá. Ó mọ́ fúnra ẹ̀, a lè tún fi sọ ní tí ò má di mímá. Àwa ní nínú èyí tí ń sọ̀kalẹ̀ láti sánmà ń bẹ nínú ẹ̀, olómi òjò tí ń sọ̀kalẹ̀ láti sánmà, tí bá ń sọ̀kalẹ̀ láti sánmà wá sílẹ̀, omi tó mọ́ ni tí ò bá ti yí padà, tí ò bá ti yí padà nínú ìròyìn ẹ̀, tí è ṣe pé bóyá ó ti lọ sọ̀kalẹ̀ sínú ẹ̀gbin kan tó ti wá yí àwọ̀ rẹ̀ padà, àbó yí òórùn rẹ̀ padà, àbó yí ìtọ́wò rẹ̀ padà, tí kan nú àwọn àwòsọ́ọ̀fù alma asalasa tí ò bá ti yí padà, ta'amuhu, rihuhu wa lawnuhu, tí kankan nú ẹ̀ ò bá ti yí padà, omi tó má ní. Àbí bẹ́ẹ̀ kọ́ yìí tí ń wá láti lẹ̀, ẹgẹ́ bí omi odò kékeré, àwọn odò kéréje kéréje, àbí omi òkun, àbí àwọn omi kànga lọ́yẹ́ pé ilẹ̀ láti ilẹ̀ ló wà, irú àwọn yẹn náà almahu tahur, omi tó má ní. Àwa fúnra wa lẹ́rìí ayé al-Qur'an nínú Suratul Anfal: wa yunazzilu alaykum minas samaa'i ma'an liyutahhirakum bihi. Ọlọ́wọ́ bá Allah máa sọ̀kalẹ̀ fún yín láti sánmà ma'an, omi tó mọ́, omi tí mọ́ tí ń sọ̀kalẹ̀ láti sánmà, olómi òjò, liyutahhirakum bihi, kẹ́ ẹ lè fi ṣe mímọ́ fọlọ́wọ́ bá subhanahu wa ta'ala, kẹ́ ẹ lè fi ṣe tọ̀hárà, kẹ́ ẹ lè fi ṣe ìmára. Ìmára ńlá ni àbí kékeré ni. Bẹ́ẹ̀ náà ni àyà mi inú Suratul Furqan, ọlọ́wọ́ bá Allah ni wa anzalna minas samaa'i ma'an tahura. Ọlọ́wọ́ aláwa sọ̀kalẹ̀, wa anzalna, asọ̀kalẹ̀, minas sama, láti sánmà, ma'an, omi, tahuran, tó mọ́ fúnra ẹ̀, tá a lè tún fi sọ tí ò má di mímá. Àyà méjì tá a fúnra wa hàn, ti Suratul Anfal àti Suratul Furqan, ìyẹn jẹ́ ẹ̀rí nínú Al-Qur'an al-Karim. Ṣùgbọ́n tá a bá wà nù súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a rí ẹ̀rí nínú súnà Ànábì náà. Nínú ẹ̀rí súnà Ànábì wa Muhammad, àdúrà tá Ànábì a máa ṣe, àdúrà kan bẹ́ẹ̀ tá Ànábì a máa ṣe, tó sì yẹ káwa náà máa ṣe, tó sì wà nínú àdúrà tá a máa ń ṣe tá a bá ń kírun sókú lára, tá a bá ń kírun sókú lára, nínú àdúrà tá a máa ń ṣe náà ni. Ànábì á ní Allahumma ksilni min khatayaya bilma'i wa thalji wal barad. Ọlọ́ọ̀bá Allah iksilni, Ọlọ́run fọ̀ mí má, iksilni bimana tahirni, Allahumma tahirni, iksilni yẹn túmọ̀ sí pé Ọlọ́run fọ̀ mí má, ṣe mí lẹ́ni mímá, min khatayaya, nínú àwọn ìwà ẹ̀ṣẹ̀, àwọn àṣìṣe tí mo ṣe, Ọlọ́run fọ̀ mí mọ́ ń bẹ̀. Bilma, fọ̀ mí mọ́ pẹ̀lú omi, wathalj, àti yìnyín, walbarad, àbá nǹkan tútù, barad tútù, gbogbo tó bá ti jẹ́ omi àbómi tútù àbí yìnyín, Ọlọ́run ọba Allah fọ̀ mí mọ́ ń bẹ̀. Eléyìí túmọ̀ sí pé anábì gan-an kò fọwọ́ kékeré mú ìmára, a sì máa bẹ Ọlọ́run, a máa ṣàdúrà ẹ̀ pé kọ́lọ́run fọ̀ òun má kú bẹ́ẹ̀. Gbàtọ́lọ́run bá wá, tànàbí bá wá ń ṣàdúrà bẹ́ẹ̀, èwo ni tiwa?
Anabi tọ́lá ọba Allah ti kẹ́, Ọlọ́run ti foríjì, liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar, àti tí ó wù nínú ẹ̀ṣẹ̀ àti tó ti Ọlọ́run ti foríjì. Síbẹ̀síbẹ̀ anabi a máa bẹ Ọlọ́run pé iksilni min khataayaya bilma'i wa thalji wal barad. Ẹrú gbọ́dọ̀ máa bẹ Ọlọ́run bá Allah ní almumin bayna alkhawfi warraja. Èyí níbi tí mo ṣiṣẹ́ dé yìí, alùjánnà ni, dandan wàá gbọ́dọ̀ wà alùjánnà. Àwọn ọmọ bẹ́ẹ̀ ni kọ́lọ̀ ń forí jì ọ́, kọ́lọ̀ ń fọ ọ́ má, kó fọ ọkàn rẹ má, kó fọ ara rẹ má. Nínú ẹ̀rí nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun lárakùnrin kan tó wá bá nàbì pé ya Rasulallah min bani Mudlaj, inú àwọn ìdílé Mudlaj lárakùnrin yẹn. Àwọn kan sọ pé orúkọ ẹ̀ Ahmed, wọ́n sọ pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ẹnu shuruhul ahadith. Arákùnrin yẹn wá bá nàbì pé ya Rasulullah, ìrà nàbì, inna lanarkabul bahar, àwa ń tiwa odò la máa ń wẹ̀, a máa ń wà lórí odò. Àwọn tí máa ń pẹja yẹn, àwọn tí máa ń wà lórí odò pẹja yẹn, ìgbà míì wọ́n lè wà ń bẹ̀ fóṣù kan, fọ́sẹ̀ 2, fọ́sẹ̀ 3, kódà ara wọn míì wọ́n lè wà ń bẹ̀ fóṣù 2, tó yẹ pé orí omi ni wọ́n ti lòṣẹ̀mí wọn fóṣù 2. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn tá bá mọ̀ ń pa àwọn tí ń gbé orí omi, àwọn ilé omi, àwọn ìran tọ́lọ̀ ọba Allah dá tó já sí pé orí omi nìṣẹ̀mí wọn, yóò gbọ́rọ̀ táwọn iye dáadáa. Lọ́wọ́ bá nàbì pé inna lanarkabul bahar, ànábì ìgbà míì orí omi là wà, tá bá sì fẹ́ lọ, á bu omi dání. Omi tá a fẹ́ bù dání pé tọ́ àyíbá máa mu omi, ògbó ṣàgbẹ́ wa mú omi. A sì wà lórí omi, ò ní ká má ṣe jọ́sìn fọlọ́hún. Inna lanarkabul bahar, a wà lórí omi, a wà lórí odò. Wa ma'ana qalilu minal ma, a sì mú omi yìí tá a lè mú dání, torí omi bẹ́ẹ̀ tí wò ó mú dání tó lómi yóò tán náà ni. Fa idha atashna sharibna, gẹ́gẹ́ bí ìṣẹ̀dá ọmọ èèyàn, òǹgbẹ ògbẹ wá, òǹgbẹ ògbẹ wá, abùkátà ká mú mi àbí ká jẹun ká fomi tọ́. Wa ma'ana qalilu minal ma, omi díẹ̀ tí ń bẹ pẹ̀lú wa yẹn, fa idha atashna sharibna, gbogbo ẹ bá gbẹ ọ náà là á mú. Omi yẹn náà tí ò tó wa yẹn, tó yẹ pé bóńgbẹ bá gbẹ wá, òun náà là á mu omi yẹn náà. Báwo la ṣe fẹ́ ṣe? Á sì ṣàlọ́ aláàkírun fọlọ́ọ̀bá Allah. A sì wà lórí omi tó pọ̀ tí ó bẹ́ẹ̀ bá ń bù kò lè tán. Orí bahar, odò, òkun, a wà lórí òkun. Inna lanarkabul bahar, òkun là ń sọ o, kì í ṣodò kékeré, òkun, òkun. Inna lanarkabul bahar, ṣé yẹn kan lè bu omi òkun tán ni? Omi òun là wà lórí ẹ̀ tó jẹ́ omi òkun. A sì bùkátà omi, ṣùgbọ́n mi tá a mú dání yẹn tí ò sí yọ̀ ń bẹ̀, a lè mú omi òkun tá a wà lórí ẹ̀ kò ṣeé mu. Bó la ṣe afẹ́ ṣàlọ́ àlá? Afanatawadda'u bima'il bahr, béèrè wá wá pé tọ̀ ìta gbé dání o, a máa mú, ṣùgbọ́n ìta ń bẹ lórí rẹ̀ òkun yẹn, sómi yẹn a lè fi ṣàlọ́ àlá? Afanatawadda, ṣó yọ̀ǹda fún wa, ṣó tọ́nù òfin Islam ká fi ṣàlùwàlá bima'il bahar, omi òkun? Anabi wa fèsì pé huwa tahuru ma'uhu alhillu maytatu, sallallahu alayhi wa sallam. Anabi dáadáa, akẹ́kọ̀ọ́ rẹ̀, olùkọ́ rẹ̀, atọ́nisọ́nà rẹ̀. Anabi wa fún lésì pé omi tó ń sọ, omi òkun yẹn, huwa tahuru ma'uhu, omi yẹn omi tó má fúnra ara rẹ̀ ni tá a lè tún fi ṣe mímá. Huwa tahur, huwa at-tahuru ma'uhu. Àwọn tó bá kéwú dáadáa, tó gbọ́ nǹkan yé dáadáa, wọ́n ti rí sígà tó wá yẹn, huwa at-tahuru ma'uhu al-hillu maytatu. Tahuru ma'uhu, omi tó má fúnra ẹ̀, Tá a lè fi ṣe mímọ́ ni. Alihillu maytatu, kódà ń tẹ́ ẹ bá mú lórí òkun yìí, tẹ́ ẹ mú lókù tí ẹ ṣàyè nínú òkun nu tí ń gbé òkun nu ẹranko òkun nu omi, alihillu maytatu, bẹ́ẹ̀ bá mú tó ti kú, halali ni ẹ lè jẹ. Sallallahu alayhi wa sallam. Sahaba yìí béèrè ìdájọ́ omi òkun. Anabi wa rí pé ó bùkátà nǹkan tó so mọ́ wà lórí òkun, wọ́n ṣáà jẹun, wọ́n jẹun, wọ́n jẹun, kì í ṣomi nìkan là á ṣà máa mú, wọ́n ṣà jẹun, wọ́n sì bùkátà oúnjẹ, bóyá oúnjẹ tán gbé dání náà tó nǹkan, wọ́n sì ń bẹ lórí òkun tí nǹkan tán lè jẹ mbẹ́mbẹ́. Alihillu maytatu, gbogbo ohun tó wà nù òkun tó bá ti kú sínú omi bẹ́ẹ̀, ẹ mú, ẹ lè jẹ. À ń bèlè ta sí ìtẹ́ ẹ bá mú láàyè, halali nínú òfin Islam. Wala tahsulu taharatu bima'in ghayril ma'. Tábà wá ń sọ ń pa omi, ẹ̀rí la fúnra wa hàn ipe omi tó má òun la fẹ́ fi ṣe mọ́tótó, la fẹ́ fi ṣe ìbáàdà fọlọ́wọ́n ọba Allah ní omi tọ̀húr ó là ń sọ o, torí pé omi tó má òun la fẹ́ fi ṣe ìbáàdà fọlọ́wọ́n ọba Allah, ó mọ́ fúnra ẹ̀, a tún lè fi sọ tí ò má di mímá. Wala tahsulu taharatu bima'in, in tó bá dàbí omi, ó fojú jọ omi, ṣùgbọ́n kì í ṣe ìran, kì í ṣomi. Rírí ìran, rírí bí omi ni, ṣùgbọ́n kì í ṣomi, a lè fi ṣe bádà o. Ẹlòmí lè bí wáyé pa àbí báwo, kalbinzin, ẹgẹ́ bí epo essence tá ń lò, petrol tá ń lò, àbí kerosene, àwọn epo bẹ́ẹ̀, a bá rí ọ̀rí rí pé omi ni, nǹkan omi ni, ṣùgbọ́n a lè fi ṣe bádà, a lè fi ṣàlùwàlá. Wàlà asir, àbí àwọn nǹkan asir, àwọn nǹkan mímu funfun. A bá rí nǹkan mímu funfun gẹ́gẹ́ bí Sprite àbí 7 Up, àbáwọn funfun yẹn, tó bá rí ìrí tó rí yóò dàbí omi, kò gbàdájọ́ omi, ọ̀ lè ní òun ló wá kàn tó fẹ́ fi ṣàlùwàlá, a lè fi ṣàlùwàlá. Wọlé imun, àbí bẹ́ẹ̀ kọ́ omi ọsàn, ọsàn lemon, omi ọsàn tá a rí, a lè fi ṣàlùwàlá. Wa ma shaba dhalik, àti gbogbo ohun tó bá jọ ní ìran nǹkan mi tí e ṣe omi, ṣùgbọ́n a rí ìran yẹn gẹ́gẹ́ bí omi, a lè fi ṣe ìbádà. Kí lè rí lórí ẹ̀? Ọ̀rọ̀ ọlọ́ọ̀bá Allah tó ní falam tajidu ma'an fatayammamu sa'idan tayyiban. Tẹ́ ẹ̀ bá rómi tẹ́ ẹ fẹ́ lò, abẹ́ ẹ rómi tẹ́ ẹ fẹ́ lò, agbára àti lò sí, àbí kómi yẹn kẹ́ ẹ dé díẹ̀, agbára àti dé díẹ̀ ò sí. Fatayammamu sa'idan tayyiban, ẹ fi yẹ̀pẹ̀ tó má, ẹ fi ṣe tayammum. Ibi táwọn olùmọ̀ ń lọ bẹ̀ ni pé falaw kanati taharatu tahsulu bima'in ghayril ma' lanukila adimul ma'i ilayhi wa lam yunqal ila turab. Tó bá já sí pé a lè lo ohun tó jọ omi fi ṣàlùwàlá yàtọ̀ sómi ni, sùkèrì tó jọ omi, essence tó jọ omi, petrol, gasoil, àwọn nǹkan tó jọ omi bẹ́ẹ̀ yẹn, káwá la fẹ́ á lò fi ṣe ìbádà, tó bá yẹ pé ó tọ́ ni, lanukila àdìmọ̀lmáì ilẹ̀. Ọlọ́run bá ní tó bá di pé ẹ̀rọ mi ò ní ẹ lò, Ọlọ́run bá ti júwe ẹ̀ fún wa pé ó ní ẹ lò, Ọlọ́run wá júwe rẹ̀ fún wa. Walam yunqal ila turab, Ọlọ́run ò ní ní iyẹ̀pẹ̀ ló kàn tá a lò tó bá já sí pé a lè lò ó ni. Eléyìí túmọ̀ sí gbogbo ohun tó bá ti jọ omi tí èé ṣe omi, Táwa ń rí ní ìran nǹkan omi, ṣùgbọ́n kì í ṣomi, a lè fi ṣe ìbádà o, a lè fi ṣe ìbádà. Eléyìí tó kù tá a tún júwe fúnra wa ni pé alimáhu idha khalatatuhu an-najasa, omi tó mọ́ tá a sọ ohun, máhù tahur, omi òjò, máhùl anhar, omi akérèmọdò, máhùl abar, omi kànga, máhùl bahr, omi òkun. Àwọn omi tá a sọ yìí, tahur, omi tó má ni, tọ́hìrùn fi dhatihi, ó má fúnra ẹ̀, mutọ́hìrùn li ghairi, a lè tún fi sọ nǹkan míì, a lè fi sọ di mímọ́. Gbogbo ìta sọ yìí, idha khalatatuhu najasa, bí ẹ̀gbin bá wá kó sínú ẹ̀, bí àpèjúwe omi òjò, omi tó mọ́ ni, a wá gbé kalẹ̀, ní ìtọ̀ wá kó sínú ẹ̀, àbí ìgbẹ́ ló kó sínú ẹ̀, àbí ẹ̀jẹ̀ ó dà sínú ẹ̀. Faghayyarat ahada awsafihi thalatha, ẹ̀gbin tó kó sínú ẹ̀ yẹn wá yí ọ̀kan nínú àwọn ìròyìn rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìròyìn omi mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, ọ̀kan nínú àwọn ìròyìn yẹn, àbí méjì nínú ẹ̀, àbí gbogbo ẹ̀ ní lẹ́gbin yẹn wá yí padà. Ríhùhù, òórùn rẹ̀, a rí pé òórùn rẹ̀ yí padà, kò rún omi má, nǹkan mi ní rùn. Táàmùhù, ìtọ́wò rẹ̀ ó yí padà, tẹ́sítì ẹ̀, ìtọ́wò ẹ̀ ó yí padà, kì í ṣe omi la tó ń tọ́wò mọ́, nǹkan mi la ń tọ́wò. Àwòlọ́ọ̀nù, àwọ̀ rẹ̀ gan fúnra ara rẹ̀ yí padà. Bó bá jẹ́ ọ̀kan nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí ló yí padà, àbí méjì, àbí gbogbo ẹ̀, fahuwa najisun bil ijma. Àwọn olùmọ̀ ní omi yẹn yìí ṣe ń tà á lò mọ́ o, ó ti dẹ̀gbin. Omi yẹn ti dẹ̀gbin. Tó bá já sí pé ẹ̀gbin yẹn ó ti yí òórùn rẹ̀ padà, ó yí ìtọ́wò rẹ̀ padà, ó yí àwọ̀ rẹ̀ padà, ẹ̀gbin omi yẹn ti dẹ́gbin bílí ijma, pẹ̀lú ọ̀rọ̀ àpapọ̀ àwọn olùmọ̀. Kò sẹ́nìkan náà àwọn olùmọ̀ tán ní alẹ́ ló ó ti dẹ̀gbin. La yajuzu isti'malu, aláàgbọ́dọ̀ lò ó, a lè fi ṣàlùwàlá, a sì lè fi wẹ̀ jánábà. La yajuzu isti'maluhu lirraf'i al-hadathi al-akbari wala lirraf'i al-hadathi al-asghar. A lè lò láti fi gbé ẹ̀gbin ńlá kúrò lára pẹ̀lú pé ká wẹ̀ jánábà, ká ló fi wẹ̀ jánábà, àbí ká ló fi wẹ̀ ìmára kúrò nù nǹkan àlejò, àbí ká wẹ̀ fi wẹ̀ ìmára kúrò ń bí ẹ̀jẹ̀ ìbímọ, a lè lò. A sì lè lò lè rọ́fẹ̀ il hadath al-asghar, pa afẹ́ fi ṣàlùwàlá, a lè lò. Fala yarfa'u al-hadatha wala yuzilu al-khabasa. Bẹ́ẹ̀ náà ni a lè lò omi yẹn tẹ́gbẹ́ tí kó sínú ẹ̀, tó òórùn yí padà, táwọ̀ rẹ̀ yí padà, títọ́wò rẹ̀ yí padà yẹn, a lè lò láti fi fọ ẹ̀gbin tó wà lára wa kó ń bẹ̀. A lè lò láti fi fọ ẹ̀gbin tó wà láṣọ wa kó ń bẹ̀. A lè lò láti fi fọ ẹ̀gbin tó wà láàyè ibi tá a ti fẹ́ jèjọ́sìn fọlọ́ọ̀bá Allah, a lè lò fún un. Sawa kana kathiran aw qalilan. Eléyìí tá à ń sọ yìí, omi yẹn ó pọ̀ ni, ó kéré ni, a lè lò rárá. Àmà ṣùgbọ́n o, idha khalatatuhu najasa, omi òjò tó má fúnra ẹ̀ tá a lè fi ṣe mímá, bí ẹ̀gbin bá wá kó sínú ẹ̀, ìtọ̀ kó sínú ẹ̀, ìgbẹ́ ló já sínú ẹ̀, ẹ̀jẹ̀ ló já sínú ẹ̀, ẹ̀gbin kan ló já sínú ẹ̀, walam tughayyir ahada awsafihi, kò kó bá àwọ̀ ẹ̀, kò.
Kò kó bá ìtọ́wò ẹ̀, kò kó bá òórùn rẹ̀, kò kó bá òórùn rẹ̀. Ó bẹ̀rẹ̀ pé kò yí kankan padà nínú àwọn ìròyìn rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ìpìlẹ̀, kò yí àwọ̀ rẹ̀ padà, kò yí òórùn rẹ̀ padà, kò yí tọ́wò rẹ̀ padà. Fa in kana kathiran lam yanjuz, tó bá jẹ́ omi tó pọ̀ ni kò dẹ́gbìn, a lè lò. Wa tahsulu taharatu bi, a fi ṣe ìbádà. Wa amma in kana qalilan, tí wọ́n tó bá jómi díẹ̀ ni, bí ó ṣe yí kankan padà nínú ìròyìn ẹ̀mẹ́ta yẹn, yanjus, ó ti dẹ́gbìn. Wala tahsulu taharatu bihi, a lè fi ṣe ìbádà, a lè fi wẹ̀ jánábà, a sì lè fi ṣe àlùalá. A sì mi díẹ̀, a padà wá láìpẹ́ yìí bi idhnillahi ta'ala.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí àlàyé wa yìí tí a ń bá bọ̀ nípa almahu tahur idha khalatathu najasa, omi tó má fúnra ẹ̀ tá a lè fi sọ tí ò má di mímá, bó bá di pé ẹ̀gbin jábọ́ sínú ẹ̀gbin kó sínú ẹ̀, ó rò pọ̀ mẹ́gbin, kí ni ìdájọ́ ẹ̀? Ajẹ́ ó yé wa pé bí ẹ ó bá kó mẹ́gbin bá kó sírú omi yìí tó yí òórùn rẹ̀ padà, ó yí àwọ̀ rẹ̀ padà, ó yí ìtọ́wò rẹ̀ padà, ọ̀kan nú àǹtàwílẹ̀ yìí ló yí padà ní àbí méjì ń bẹ àbí gbogbo ẹ̀, omi yẹn ti di ẹ̀gbin lọ́rọ̀ àpapọ̀ táwọn olùmọ̀ sọ. A lè fi ṣàlùwàlá, a sì lè fi wẹ̀ jánábà, a sì lè fi fọ ẹ̀gbin tó jábọ́ sínú aṣọ wa, tó jábọ́ sára wa, tó jábọ́ sáyé ibi tá a ti fẹ́ kírun. Omi yẹn pọ̀ àbókéré, ìdájọ́ tiẹ̀ nù. Ṣùgbọ́n ńgbà tí ẹ̀gbin bá jábọ́ sínú aṣọ, sínú omi tó mọ́, tí nǹkan kan ò bá, kò kó bá òórùn rẹ̀, kò kó bá àwọ̀ rẹ̀, kò kó bá ìtọ́wò rẹ̀, àwọn olùmọ́ni tó bá jẹ́ omi tó pọ̀ ní lam yanjus, omi yẹn ò dẹ́gbìn, omi yẹn wà, ó wà bakiya ala tuhuriyatihi, ó kù lórí mímọ́ rẹ̀. Ó fẹ́ pé a lè fi ṣe ìbáàdà, a lè fi wẹ̀ jánábà, a lè fi ṣàlùwàlá, kódà a lè fi fọ ẹ̀gbin tí ń bẹ láṣọ wa, tí ń bẹ lára wa, tí ń bẹ láàyè ibi tá a ti fẹ́ ṣèjọ́sìn, a lè fi fọ ẹ̀gbin náà kò nítorí pé kò di ẹ̀gbin. Wa tahsulu taharatu bihi, a lè fi ṣe ìbáàdà. Wa amma in kana qalilan, ṣùgbọ́n omi tí ẹ̀gbin kó sínú ẹ̀ tí ò yí kankan padà nínú òórùn rẹ̀, ìtọ́wò rẹ̀ àti àwọ̀ rẹ̀, tó jẹ́ díẹ̀ ni, àwọn olùmọ́ni fayanjus, ó ti di ẹ̀gbin o. Wala tahsulu taharatu bihi, a lè fi ṣe ìbádà o, a lè fi ṣe ìbádà. Ká fúnra wa ní àpèjúwe. Omi tí a pọn sínú inú báàfù ńlá tó tóbi gan, àbí gorodomu ńláńlá tó tóbi tá a pọn omi síbẹ̀, tí ìtọ̀ ọmọ kan wá tọ̀, ìtọ̀ rẹ̀ wá kó sínú ẹ̀, bóyá ó ń tọ̀ síbi kan nìtọ̀ yẹn ló kó sínú ẹ̀, ó lọ sínú ẹ̀ ló tún kú mbẹ́, àbí ìgbẹ́ kékeré kan, àbí ẹ̀jẹ̀ kékeré kan ta sínú ẹ̀. Tómi yẹn bá jẹ́ omi tó pọ̀ tí kankan ò yí padà, àwọ̀ omi yẹn, àwọ̀ ẹ̀ bó ṣe wà náà ló wà, atọ́ ò amú afisẹ́nu kò yí padà, Agbóòórùn ẹ̀ kò yí padà. Eléyìí làwọn olùmọ́ni lam yanjus wa tahsulu bihi tahara, kò dẹ́gbìn o, a lè fi ṣe mára. Ṣùgbọ́n tó bá jẹ́ omi kékeré tó wà nínú àgé, omi díẹ̀ tá a bù sínú àgé bí àpèjúwe, lọ́mọ kékeré ń tọ̀, ló tọ̀ nìtọ̀ ta sínú ẹ̀, ìtọ̀ ta sínú ẹ̀, àbí gbẹ́ ló sá sínú ẹ̀, abẹ́jẹ̀ kan ló sá sínú ẹ̀. A rí i pé kò yí padà, àwọ̀ rẹ̀ ò yí padà, ìtọ́wò rẹ̀ ò yí padà, òórùn rẹ̀ ò yí padà, ṣùgbọ́n omi yẹn mọ níwọ̀n, omi kékeré ni, fayanjus, alẹ́ lómi yẹn o, àdánù abomi mi, wala tahsulu taharatu bi, omi yẹn alẹ́ fi ṣàlọ́ aláma o, a lè fi wẹ̀ jánábà, a lè lò má, omi yẹn ò dáa. Wa haddul ma'il kathir, tábà ń bíra wá pé tọ̀, omi tó tóbi, omi tó pọ̀, kí ni òdiwọ̀n rẹ̀? Báwo la ṣe fẹ́ mọ omi tó pọ̀? Àwọn olùmọ́ni ma balaga kullataini fa aksar, omi tó bá di pé ó ti dé, ó ti balaga kullataini, ó ti tó omi tá a lè pè ní pé a eléyìí ó ti tó kullataini. Tá bá ní kúlà kan, ó ní bíi ká ní báàfù kan, tá bá ní bíi báàfù méjì bẹ́ẹ̀, ìyẹn a máa gbé sípò yìí pé omi tó bá ti di pé ó ti ń wọ 160 litres, 160 litres, omi títí ń wọ 160 litres, omi tó pọ̀ nìyẹn. Bí ẹ̀gbin bá kó sínú ẹ̀ tí ò yí kan padà nú òórùn ẹ̀, ìtọ́wò rẹ̀, àwọ̀ ẹ̀, a lè lò, a lè fi kírun, a lè fi ṣàlùwàlá, a sì lè fi wẹ̀ jánábà. Èyí tó bá ti wá kéré sí ìta sọ̀hún, ìyẹn ni a rí pé omi tó kéré nìyẹn. Bí ẹ̀gbin bá kó sínú ẹ̀, kódà kó má yí padà, a lè lò. Wa dalilu ala dhalik, èyí tá a sọ ìkílẹ̀ rí lórí ẹ̀ pé omi tó pọ̀ tẹ́gbin kó sí tí ò yí kankan padà nínú òórùn ẹ̀, àwọ̀ ẹ̀ àtìtọ́wò rẹ̀, ipe kò dẹ́gbin, a lè fi ṣe báàdà. Ṣùgbọ́n èyí tó kéré sí, tó kéré tí ẹ̀gbin bọ́ sínú ẹ̀ tí ò yí kankan padà ń bẹ̀, pé a lè fi ṣèjọ́sìn. Ẹ̀rí náà ni hadith Abi Sa'id al-Khudri. Hadith Abi Sa'id al-Khudri yìí radiyallahu anhu qala qala rasulu sallallahu alayhi wa sallam, Ànábì ní innal ma'a tahurun la yunajjisuhu shay. Omi ntọ́mánì, kò sí nǹkan tó lè sọ di ẹ̀gbin, illa fi ba'd riwaya ma ghalaba ala ta'mihi wa rihihi wa lawnihi, àfi tó bá wọnú ẹ̀ tó kárí, atọ́ ìtọ́wò rẹ̀ wá rí pé ìtọ́wò náà ti yí padà, àwọ̀ rẹ̀ ti yí padà, bẹ́ẹ̀ náà ni òórùn rẹ̀ ó ti yí padà, ìyẹn la rí pé ó ti dẹ́gbìn. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, hadith Ibn Umar radiyallahu anhuma anna rasula sallallahu alaihi wasallam qal idha balagha al-ma'u kullatayni lam yahmilu al-khabath. Omi tó bá dípò ti tó 160 litres, 160 litres, 160 litran, omi tó bá ti tó bẹ́ẹ̀, lam yahmilu al-khabath, tẹ́gbẹ́ kó sínú ẹ̀ tí ò yí àwọ̀ kan padà, kò yí àwọ̀, kò yí òórùn, kò yí ìtọ́wò, kò dẹ́gbẹ́. Ẹ̀rí kejì ò nìyẹn. Masala yìí tí àwọn abira wa ní omi tó má, almahu tahur idha khalatahu tahir, omi tó má fúnra ẹ̀ a lè tún fi ṣe mímá, tó wá di pé nǹkan tó má kan kó sínú ẹ̀, bí ewé, nǹkan tó má léwé tó wá kó sínú ẹ̀. Alma'u idha khalatatuhu maddatun tahira, omi tó má, at-tahur, omi tó má tí nǹkan mímá kan bá kó sínú ẹ̀, ka awraq al-ashjar, ẹgẹ́ bí ewé igi.
Aw sabun, àbí ọṣẹ, ọṣẹ ta sínú ẹ̀, aw sidir, àbí ewé kan tá à ń pè ní ewé sidir, aw ghayra dhalik, àbí tó yàtọ̀ sí, minal mawadi tahira, nínú àwọn nǹkan tó mọ́ fúnra ẹ̀, tó bá kó sínú omi yẹn, omi òjò bí àpèjúwe, tí ewé igi wá jábọ́ sínú ẹ̀, àbí ẹnìkan wẹ̀ ní ọṣẹ ta sínú ẹ̀, àbí ewé sídìr ló bọ́ sínú ẹ̀, walam yaglibu dhalika al-mukhalata alayhi, tí n tó bọ́ sínú ẹ̀ yẹn tí ò yí òórùn rẹ̀ padà, tí ò yí ìtọ́wò rẹ̀ padà, tí ò yí àwọ̀ rẹ̀ padà, fasahih, ọ̀rọ̀ tó ṣe é gbẹ̀mí lé táwọn olùmọ̀ sọ ni pé anahu tahur, ìpè omi tó mọ́ fúnra ẹ̀ tá a lè fi ṣe mímọ́ ni. Yajuzu tatahuru bihi minal hadathi wan najasa. A lè fi wẹ̀ jánábà, a lè fi ṣàlùwàlá, a lè fi fọ ẹ̀gbin tí ń bẹ lára kó ń bẹ, tí ń bẹ láṣọ kó ń bẹ, tí ń bẹ láàyè tá a ti fẹ́ kírun, a lè fi fọ kó ń bẹ. Li'anna Allaha ta'ala qal wa in kuntum marda aw ala safarin aw jaa ahadun minkum min al-gha'it aw lamastumun nisa falam tajidu ma'an fatayammamu sa'idan tayyiba famsahu biwujuhikum wa aydikum. Ọlọ́ọ̀bá Allah ni wa in kuntum marda, bẹ́ẹ̀ bá já láàárẹ̀, àárẹ̀ wà pẹ̀lú yín, aw ala safarin, abẹ́ wà lórí ìrìn àjò tó nasẹ̀, aw jaa ahadun minkum minal gha'it, abẹ́ ṣègbọ̀nsẹ̀, abẹ́ ṣe ìbẹ̀rẹ̀, aw lamastumun nisa, abẹ́ súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ yín, ìyàwó yín, falam tajidu ma'an, ẹ̀rọ mi tẹ́ lè lò, abẹ́ ẹ̀rọ mi tẹ́ lè lò, ẹ̀ láǹfààní àti débẹ̀, abẹ́ ẹ̀ tí ẹ̀rọ mi tẹ́ lè lò, ẹ̀ láǹfààní àti débẹ̀, ẹ̀ lágbára àti lò, ìṣesí yín ẹ̀ lè lò yóò kó bá yín. Falam tajidu ma'an, tẹ́ ẹ̀rọ mi náà, fatayammamu sa'idan tayyiban, ẹ lo ìyẹ̀pẹ̀ tó má, ẹ fi ṣe tayammum. Ẹ bá fẹ́ lo ìyẹ̀pẹ̀ tó má fi ṣe tayammum, bẹ́ẹ̀ ṣe wá ṣe tayammum, Ọlọ́run wá júwe ẹ̀ fún wa pé famsahu bí wujuhikum wa aydikum, ẹ dáwọ́ yín méjì, ẹ dá débi yẹ̀pẹ̀ náà, ẹ wá gbọ́n nù, ẹ wá fi fọ ojú yín, bí wujuhikum wa aydikum. Àwọn apá kan olùmọ̀ ní arrusugain wa aydikum, àṣẹ̀rẹ̀ apá kan àwọn olùmọ̀ pé ọ̀ fi ṣe báyìí débi tá à ń fi bá a ṣe ń ṣàlù aláwọ̀ láṣẹ. Falafzul ma fil aya, tábà wọ aya yẹn, walam tajidu ma'an, falam tajidu ma'an, lafzu ma fil aya nakra fi siyaki nafi. A rí pé kò wá ní ma'arifa wa nakra, falam nafi, falam tajidu ma'an nafi, ma'an nakra, síyáàkù yẹn bí báyà yẹn ṣe wá, ó wà níbi ó wà lórí pé ń tẹ́ rí ta gbé kú pé kò sí náfíù. Fatayammamu sa'idan tayyiba. Sọtọ́ bá tí wàá jẹ́ náfíù ni faya'um, fasighatu nakra fi siyaqi nafi ya'um, faya'ummu kulla ma'in. Ó yẹ pé gbogbo omi la lè lò. La farqa bayna al-ma'i al-khalis wal-makhlut. Ó yẹ pé omi tí kankan tó mọ́ ò kó sínú ẹ̀, kò sí yàtọ̀ ń bẹ̀ àtòun àti yìí tí ń tó mọ́ tó kó sínú ẹ̀, tí ò bá ti yí àwọ̀ padà, tí ò yí òórùn padà, tí ò yí ìtọ́wò rẹ̀, tí ò yí padà. A lè máa bira wa pé ó dá omi tí a gbé kalẹ̀ tó má tilẹ̀ milk lẹ́ẹ̀ tó wá bọ́ sínú ẹ̀, a rí pé omi yẹn á change, omi yẹn á yí padà, àwọ̀ rẹ̀ yí padà, kódà títọ́wò rẹ̀ ó yí padà, kódà òórùn rẹ̀ yóò yí padà.
Tó bá ti wá yí padà yẹn, kò ní jẹ́ má òtọ̀húrù má. A lè fi ṣàlùwàlá, a lè fi wẹ̀ jánábà, ṣùgbọ́n ó bá wù ọ́ lè fi ṣóúnjẹ. Yusta'malu fil adat, a lò ní àwọn nǹkan lé wa, lè fi fabọ́, a lè fi faṣọ, ìyẹn ṣe kì í ṣe problem. Ṣùgbọ́n láti fi ṣe ìbáàdà, a lè fi ṣe, ó sì lè mú, a lè mú nínú àádà nìyẹn. Ṣùgbọ́n fi ṣàlùwàlá àbí fi wẹ̀ jánábà, a lè lò, nítorí pé tílẹ̀ ẹ̀ bá ti kó sínú ẹ̀, àwa náà rí i pé fífunfun ẹ̀ yóò yàtọ̀, òórùn ẹ̀ ó yàtọ̀, títọ́wò ẹ̀ ó yàtọ̀. Bẹ́ẹ̀ náà ni omi òjò tí oyin táwa tó mi oyin wa kó sínú ẹ̀, omi yẹn má, oyin náà tó má ni, ṣùgbọ́n tó bá ti kó sínú ẹ̀ yóò yàtọ̀, títọ́wò ẹ̀ ó yàtọ̀, òórùn ẹ̀ ó yàtọ̀, àwọ̀ rẹ̀ òun náà ó yàtọ̀. A lè lò ó. La yusta'malu fil ibadat wa yusta'malu fil adat. A lè lò níbi ìjọsìn, gbá a lè lò nínú ìṣesí wa. Waliqawlihi sallallahu alayhi wa sallam, ẹ̀rí kejì tá a tún fúnra wa, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, gbà tí ọmọ rẹ̀ obìnrin ṣaláìsí, tó wá sọ fáwọn sọ̀hábíyàt, àwọn sàábé lóbìnrin, pé àwọn nìkan wẹ̀, tóra nábì ò wẹ̀ ọmọ rẹ̀, àwọn obìnrin ló ní kó wẹ̀ ọmọ rẹ̀ obìnrin. Ìyẹn jẹ́ kọ́ fún wa pé àwọn òkú wa tó bá kú lóbìnrin, ẹ jẹ́ àwọn obìnrin máa wẹ̀ wọ́n. Àwọn obìnrin, ẹ jẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ báwo la ṣe ń wẹ̀ òkú, kóbìnrin wẹ̀ obìnrin, kọkùnrin wẹ̀ ọkùnrin. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, pẹ̀lú bó ṣe mọ ìwẹ̀ wẹ̀ tó, bó ṣe já sí pé òun ló kọ́ wa, òun gan kọ́ ló wẹ̀ wọ́n, ó ní àwọn obìnrin kan ṣiṣẹ́. Ànábì wa sọ fáwọn obìnrin nígbà náà pé kumna bi tajhiz ibnati, àwọn tí wọ́n ń wẹ̀ ọmọ rẹ̀ lóbìnrin tó kú náà, tí wọ́n ń tún ṣe, Ànábì ní iksilnaha salasan aw khamsan, tẹ́ bá fẹ́ wẹ̀, ẹ wẹ̀ ení, èjì, ẹ̀ta, ẹ wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, aw khamsan, àbí ẹ̀rin, àrún, kẹwẹ́ lẹ́ẹ̀márùn. Eléyìí jásí pé eléyìí ní sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, pé ẹ má wẹ̀ òkú lẹ́ẹ̀kan, ẹ wẹ̀ lákọ̀ọ́kọ́, ẹ tuntun wẹ̀ lẹ́lẹ́kejì, pàtàkì jùlọ obìnrin, ẹ tuntun wẹ̀ lẹ́lẹ́kẹta, gbígbà láyé bá tún wẹ̀, ẹ tuntun wẹ̀ lẹ́lẹ́kẹrin, ẹ wẹ̀ lẹ́lẹ́karùn. Aw aksar min dhalik, Ànábì tún ní in ra'aytun, ẹ tún lè wẹ̀ ju márùn lọ, pàápàá bẹ́ẹ̀ bá rí i pé ó sì bùkátà kẹ́ ẹ tuntun wẹ̀, ẹ tún wẹ̀ ju márùn lọ. Bima in wa sidrin, gbàtà Ànábì wa sọ báwọn náà ìfẹ́ wọn ni bima in, pẹ̀lú mi, wa sidrin, àti ewé sidr. Ewé sidri yẹn tó má ni Ànábì ní kán fi sínú omi, kán fi wá wẹ òkú. Ó túmọ̀ sí pé bó ṣe wà nú omi yẹn, kò sọ omi yẹn dẹ̀gbin. Tó yẹ kó sọ dẹ̀gbin ni Ànábì òní ní kán lò bima ìwọ̀síd. Ànábì gan lójú ẹ̀ fún wọn pé bima in wasidrin waja'alna fil akhirati kafuran. Bẹ́ẹ̀ bá wẹ̀ lákọ̀ọ́kọ́, tẹ̀wẹ̀ lẹ́lẹ́kejì, tẹ̀ èyí tẹ́ ẹ bá fẹ́ wẹ̀ ní ìwẹ̀ ìgbẹ̀yìn yẹn, ẹ wá fi káfúrà síbẹ̀. Ẹ jẹ́ kí káfúrà, káfúran, káfúrà, káfúran, ẹ jẹ́ wà ń bẹ̀. Aw shay'an min káfúr, àbí nǹkan mi tẹ́ bá rí káfúrà, ẹ rí pé káfúrà nǹkan olóòórùn ni, ẹ fi nǹkan mi lólóòórùn ẹ fi sínú ẹ̀. Ó tún wáyé pé kò ní sọ di ẹ̀gbin, kò ní dẹ̀gbin. Bí tá a fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé omi tó má, tí nǹkan tó má bá kó sínú ẹ̀, bí ewé igi, bí ọṣẹ, ìta ọṣẹ kó ta sínú omi, àbí sídìr, àbí káfúrà, tí ò yí òórùn omi padà, ìtọ́wò omi padà, àwọ̀ omi padà, omi yẹn ó máa wà lórí pé omi tó mọ́ ni tá a lè ó mọ́ fúnra ẹ̀, a lè tún fi ṣe mímọ́, a lè fi ṣe mímọ́. Ṣùgbọ́n nǹkan tó mọ́ bí oyin, bí lẹ́ẹ̀, wàrà àbí milk tó mọ́ tó kó sínú omi, Tó yí àwọ̀ padà, ó yí òórùn padà, ó yí ìtọ́wò padà, a lè lò fẹ́sìn mọ́, a lè lò fún ìṣe wa. Ọ lè fi jẹun, ẹ lè fi dáná, ẹ lè fi faṣọ, kò sí ní tẹ́ ẹ lè fi ṣe ní àádà. Nínú àádà wa ń bí àláàdà wa lè lò, ṣùgbọ́n a lè lò fún ìjọsìn. Èyí tá a tún mẹ́nu bà ó ní alma'ul musta'mal fi tahara, omi tá a bá lò fi ṣàlùwàlá kù, omi tá a bá lò fi ṣàlùwàlá kù, pé à ń ṣàlùwàlá ń sìn, bá a ṣe ń ṣàlùwàlá, omi yẹn ń já, ó ń dà sínú abọ́ kan. Omi tá a lò yẹn fi ṣàlùwàlá yẹn nù ṣẹ̀ríà, omi yẹn ò dẹ́gbin, a tún lè lò, a lè tún lò. هو الماء المستعمل في الطهارة كالماء المنفصل عن أعضاء المتوضئ والمغتسل فإنه مطهر لغير على الصحيح. Ọ̀rọ̀ tó rinlẹ̀ tó ṣe é gbẹ́mí lé lọ́dọ̀ àwọn olùmọ̀ ni pé omi yẹn kò dẹ́gbin o. Ó túmọ̀ sí pé ńgbà tá à ń ṣàlù àlá, tá à ń fọwọ́ wa, tá à ń fojú wa, tá à ń ṣàlù àlá yẹn, ẹ̀gbin kọ́ là ń fọ̀. Kì í ṣe pé ẹ̀gbin wà lára wa tá à ń fọ̀ jáde tí ó wàá sọ omi yẹn dẹ̀gbin. Ẹ̀gbin kọ́, a fi ń ṣe ìbáàdà fọlọ́wọ́ba Allah ni, a fi ń ṣe ìbáàdà fọlọ́wọ́ba Allah ni. Ìgbà wo ni ó di ẹ̀gbin? Nígbà tí ẹ̀gbin bá yí wa lára, ìgbà yẹn la wà fọ̀ kó mbẹ̀. Ṣùgbọ́n pé ẹ̀gbin kan ò sí lára wa, a kàn ń ṣàlù àlá ni. Ṣíṣàlù àlá yẹn, omi tá a fi ṣàlù àlá kù yẹn bí àlù àlá yẹn, mutahiru li ghayri, n ta lè lò ní láti fi sọ tí ò má di mímá ni. Ala sahih, ala alqawli sahih inda al-fuqaha. Yarfa'u al-hadatha, a lè fi ṣàlù àlá mi. Yarfa'u al-hadatha, a lè fi wẹ̀ jánábà. Wa yuzilu najas, a sì lè fi fọ ẹ̀gbin tó wà lára kó ń bẹ̀, tó wà láṣọ kó ń bẹ̀, tó wà láàyè ibi tá a ti ń ṣèjọ́sìn, a lè fi fẹ́ kó ń bẹ̀. Madama annahu lam yataghayyar minhu ahadul awsafi salat, pẹ̀lú májẹ̀mú, pẹ̀lú májẹ̀mú, àwọ̀ rẹ̀ kó má yí padà. Tó bá di pé ìdọ̀tí wà lára rẹ̀ débi pé omi ńgbà tó ṣàlọ́ ara gbogbo ẹ̀ wá dúdú, a ò lè lò má. Lọ́wọ́nù ẹ̀ tó bá ti yí padà, ọ̀ lè lò má. Wa ta'muhu, àbí títọ́wò rẹ̀ tó bá ti yí padà, ọ̀ lè lò má. Wa ri'uhu, àbí òórùn rẹ̀ tó bá ti yí padà, a lè lò má. Ó fẹ́ pé èyí táwọn olùmọ̀lá fi lè lò yẹn pẹ̀lú májẹ̀mú alla yataghayyar ahadu awsafi salasa, la ta'muhu wala rihuhu wala lawnuhu, kíkanú mẹ́tẹ̀ẹ̀ta yẹn kó má yí padà. Tó bá ti yí padà, a lè lò mọ́ o. Wa dalilu taharati, ọ̀ya kílẹ̀ rí táà sọ pé omi yìí, omi tá a lò kù fi ṣàlọ́ alá lè lò, tí ò bá ti yí kankan nú àwọn ìròyìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn padà, lè lò. Ẹ̀rí lórí ẹ̀, anna nabiyya sallallahu alayhi wa sallam, ní pé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, idha tawadda'a, bá nabi bá ṣàlùwàlá, bó ṣàlùwàlá tán, káàdù anna nabiyya sallallahu alayhi wa sallam idha tawadda'a káàdù yaktatiluna ala wudu'i, àwọn sàhábà ó máa jà parapara, èmi ni mo fẹ́ lo omi tó lókun náà, èmi mo fẹ́ lo fi ṣàlùwàlá. Oníkàlùkù máa sáré, yaktatilun, wọ́n máa du, wọ́n máa bára wọn jà pé èmi mo fẹ́ gbé, èmi mo fẹ́ lò, torí omi tá nábì fi ṣàlùwàlá ni àwọn afẹ́ lò. Bó bá jẹ́ òótọ́ ni, ànábì ó kọ̀ fún wọn, kò ní jẹ́ kán lò. Wala annahu sallallahu alaihi wasallam, tún rẹ́rí pa nábì wa Muhammad sallallahu alaihi wasallam sabba ala Jabir min wudu'ihi idha kana maridan. Jabir, ọ̀kan náà àwọn sahaba bin Abdallah, nígbà tó rẹ̀, omi tá ànábì fi ṣàlùwàlá kù, ànábì da ó wọ́n sí lára, ó sì gbádùn. Walau kana najsan, tó bá já sí pé ẹ̀gbin lomi yẹn, lam yajuz fi'la dhalik, ànábì ò ní ṣe bẹ́ẹ̀.
Ẹ pẹ́ gbìn ní ànábì ò ní ṣe bẹ́ẹ̀. Wala anna nabiyya sallallahu alayhi wa sallam wa ashabahu wa nisa'ahu kanu yatawadda'una fil aqdah wal atwar wa yaktasiluna fil jifan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ìyàwó ẹ̀ wọ́n máa ṣàlùwàlá papọ̀ nínú gbá ilé, o máa tọwọ́ bọ̀, yóò ṣàlùwàlá, yóò ṣàlùwàlá. Tó bá já sí pé kò má ni wọn ní máa ṣe bí ànábì ó kọ̀ fún wọn. Wa misla hada la yaslam min rashashin yaqa fil ma'a min al-musta'mil. Àbá ànábì àtìyàwó ẹ̀ Aisha tábàjọ ń wẹ̀wẹ̀ jánábà papọ̀, ànábì àtìyàwó ẹ̀ Aisha jọ máa wẹ̀ papọ̀, kì í ṣe láì fi ọkọ àtìyàwó kan jọ wẹ̀ jánábà papọ̀. Àwọn rashashul ma téèyàn bá ń wẹ̀, àwọn èyí tí máa ń kanlẹ̀ yẹn, tí máa ń ta, àwọn tí máa ń ta nu omi tí máa ń kanlẹ̀ yẹn, ìgbà míì yóò ta sínú omi tá a fi ń wẹ̀ jánábà, kókóbà kò sọ omi yẹn, kò sọ di ntí ò tọ́. Wal qawlihi sallallahu alaihi wasallam bi Huraira wa qad kana junuban, àti ọ̀rọ̀ tá nàbì sọ fún Abu Huraira ńgbà tí ó dára jánábà, nàbì ní ńgbà tó dára jánábà, nàbì ní innal mu'min la yanjus, mùmíní èdẹ́gbìn, èèyàn ìṣẹ̀gbìn, mùmíní kì í ṣẹ̀gbìn. Àwọn kèfèrí àwọn lẹ́gbìn, innamal mushrikuna najas wa innamal mu'min tahir, mùmíní ẹni tó mọ̀ ní kì í ṣe lẹ́gbìn. Wa idha kana kadhalik, bẹ́yàn ò bá ti wá jẹ́ gbìn, fa innal ma'a, omi tó lò, la yafqidu tuhuriyati, tó jẹ́ omi tó má nípìnlẹ̀, kò ní jẹ́, kò ní ìjẹ́ mímọ́ yẹn ò ní kúrò lára ẹ̀, bí mujarrad mumasatihi la, pé èèyàn fọwọ́ kàn yẹn lò ló ti wá di, ló ti wá dẹ̀gbìn, kò ní kúrò lára ẹ̀. Èyí tá a tún mẹ́nu bà nítorí àsìkò níwọ̀nba, ó ní omi àmukù èèyàn, omi àmukù èèyàn àbí omi àmukù ẹran tá a bá ń jẹ. Béèyàn bá mu omi tó mú kù, omi tá a mu kù yẹn a lè fi ṣàlùwàlá. Omi téèyàn mu kù yẹn a lè fi ṣàlùwàlá, nítorí ẹni tó mu omi èèyàn ní èèyàn, ẹni tó sì má ní. Àyẹ̀pẹ̀ àwọn tí mọ́mí yẹn lọ́ fi ṣàlùwàlá rárá o, omi tán mu kù a lè fi ṣàlùwàlá, a lè fi wẹ̀ jánábà, kò ṣe kankan. Huwa ma bakiya là ń pè ní as'ar al-adamiyin wa bahimatil an'am, amúkú èèyàn àtàwọn ẹranko tá a máa ń jẹ, bí ẹ omi tí màálù mu kù, omi tí àgbò tó mu kù, omi tí rànkúnmí tó mu kù, àwọn ẹran yẹn. Fal adamiyyu tahir, èèyàn ẹni tó má ní, amúkú rẹ̀ tó má ní. Kódà olùmọ́ni kó jẹ́ pé mùsùlùmí lẹni tó mu omi yẹn kù, àbí kó jẹ́ kèfèrí, ipe omi yẹn òun kọ́ ni problem, òun kọ́ ni wàhálà. Tó bá jẹ́ lẹ́bọ, ọkàn rẹ̀ ní wàhálà, kì í ṣẹnu ẹ̀, kì í ṣe pé ẹ̀gbin ara, ẹ̀gbin ọkàn òní tó ń bẹ lára ẹ̀. Kódà obìnrin tí ń bẹ nù kan àlejò, omi tó mu kù, a sọ pé àwọn obìnrin tí ń bẹ nù kan àlejò, ṣùgbọ́n ẹ̀gbin ń bẹ lára ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀gbin ń bẹ lára ẹ̀, ṣùgbọ́n ẹ̀gbin ò sí lọ́kàn rẹ̀. Ẹ̀gbin tí sì ń bẹ lára ẹ̀ ò dí ẹnu tó fi mu nǹkan. Bẹ́ẹ̀ náà lẹ́nu tó dára jánábà. Wa qad thabata anna Rasulullah sallallahu alaihi wasallam qala al-mu'min la yanjus. Anábì ní èèyàn ó kí ń dẹ́gbìn, mùmíní ó kí ń dẹ́gbìn. Ó sì rìnrìn lọ́dọ̀ Aisha ipe a máa mu omi tá ànábì bá, ànábì a máa mu omi tó bá mu kù, òun náà sì máa mu omi tá ànábì mu kù tó sì ń bẹ́nu nǹkan àlejò. Tó bá mu omi, ànábì ó sì gbà, yóò sì mu. Ibi tá ànábì ti mú náà ni kọ́ọ̀pù tó fi mú náà òun náà ó mú. Eléyìí túmọ̀ sí pé àwọn olùmọ̀ parapọ̀ yìí pé gbogbo ẹranko tá a bá ń jẹ, ẹ amúkú rẹ̀ ntọ́mọ́ni o. Sùúrù ma yukalu lahmu min bahimatil an'am wa ghayr. Ẹranko tá a bá ń jẹ bí adìẹ, adìẹ ó tẹnubọ omi, àmúkú omi adìẹ a lè lò, tá a lè fi ṣe ìbádà. Torí bẹ́ẹ̀ á dá dúró báyìí, á dùn bí torí àsìkò náà. Kọ́lọ́wọ́ bá Allah kó jẹ́ kí ó wúlò fún eléyìí tá a sọ yìí, Ọlọ́run jẹ́ ó wúlò fún àwọn tá a sọ àtẹ̀yìn tẹ́ gbọ́. Kọ́lọ́wọ́ wa jẹ́ ká lékún lẹ́sìn, ká lékún ní ìmánì. Kọ́lọ́wọ́ wa fọ̀ wá má, kó fọkàn wa má, Kó nu ẹbọ, kó nu ẹ̀ṣẹ̀, kó nu gbogbo tó lè mú Ọlọ́run da ìbáàdà wa lù wá láyà, gbogbo àwọn ìmára ti ara náà, Ọlọ́run bá Allah kí ó ṣe rọrùn fún wa ká lè tẹ̀lé ńlá náà tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alaihi wa sallam. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر.